Ṣe pàtàkì, ó ṣe kókó.
Sí àrídùnnú, àmúyangàn, iyọ̀ láàrin akẹgbẹ́, a virtuous woman, onínúure, oníwàre, ẹni tí kò fẹ́ bàjẹ́ fún ọmọnìkejì, alátìlẹ́yìn, abiyamọ tòótọ́, ẹni tá a bí lọ́jọ́ 29 nínú oṣù kẹjọ. Every 31st of August speaks about you, Mrs. Ọmọṣàléwá Aránmọ́látẹ̀ Ọ̀ṣínúsì, Sally of Texas, ọmọlọ́jọ́ bí òní. Ẹ̀kọ́ ayẹyẹ àyájọ́ ọjọ́ táwọn òbí alálùbáríkà bí ń sáyé. Ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlú ilẹ̀ àlàyé. Ọdún èyí tí ń bọ̀ kò ní jẹ́ nínú ìpéjọpọ̀ ìrántí ìbànújẹ́. Adé orí yín kò ní ṣíbọ́, àwọn ọmọ yín ò ní dòkú, bẹ́ẹ̀ níṣẹ́ yín ò ní díṣẹ́, inshallah. Mrs. Ọmọṣàléwá, ojú kì í tì náà lẹ́, ojú ò ní tì yín, ìpàyé kò ní ka yín. Abiyamọ tòótọ́, ẹ̀yin lọ́mọ arọ́mọ látẹ̀, aya Ọ̀ṣínúsì, ọmọ nílùú Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ẹ̀yin lọ́mọ àrójòjòyè, ọmọ alágẹmọ ògún wòyọ̀wòyọ̀, ọmọ aládìrẹ ọ̀gọ̀gọ̀ mọ́gà, ọmọ adìrẹ balókun omilili, ara òrókun bẹ́ẹ̀ lára òradìrẹ, ọmọ dúdú lẹ́kùn mọ́ bẹ́ẹ̀ sè, bẹ́ẹ̀ pupa tó mọ̀ sí èkó sí nílé, ọmọ onígbò má dé, ọmọ onígbò má wọ̀, ọmọ onígbà àjòjì má gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá rúfin tó bá wọ gbòòrò yóò dé balẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ń ṣe ni ọ̀yọ́ ń yọ̀, ẹ̀ bá sọ fọ́yọ̀ pé kó má yọ̀ mọ́, nítorí òun ṣe ni ó lè pa ni. Ẹ̀yin lọ́mọ awúre fàṣẹ banu, olówó sílẹ̀ ṣálẹ̀ yín, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ọmọ arígbá ńlá buwó, ọmọ afúnwó bí ẹni fọyàn gan. Ìjẹ̀bú, ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, àfíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápinà. Ìlú Ìjẹ̀bú kò ní bàjẹ́, bẹ́ẹ̀ lágbólaba tó bí yín lọ́mọ kò ní dahoro. Yíyẹ ní yẹyẹlé ayẹyìn kalẹ̀, bẹ́ẹ̀ ìgbésí ayé yín á rọrùn títí dọjọ́ alẹ́, inshallah. Mrs. Ọmọṣàléwá Aránmọ́látẹ̀ Ọ̀ṣínúsì, aka Sally of Texas, kíkì ìwá láti ọ̀dọ̀ àbúrò yín Mrs. Kudro Aránmọ́látẹ̀ Crown, onínúure, oníwà ìrẹ̀lẹ̀ bíi tìyín náà, kí n kú ọdún kú yèdùn, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ kú ìtọ́jú, ẹ kú àtìlẹ́yìn nígbà gbogbo. Irú abiyamọ tòótọ́ bíi tí ń ṣọ̀wọ́n láwùjọ. Ẹ rẹwà lóbìnrin, ẹ tún dára níwà. A blessed woman, a virtuous woman, adúró tini nígbà tí ìrètí ti pin, nígbà tí olùgbọ̀wọ́ ò sí mọ́, ẹ̀yin tẹ́wọ́ gbà mí, nígbà tí ògbẹ́ngbẹ́ mi, ẹ fún mi lọ́pọ̀lọpọ̀ omi mu. Special thanks from the bottom of my heart for all the love, support and wisdom you've shared with me over the years and our family. You are my rock, my confidant and my biggest cheerleader. Inú mi dùn láti rí yín lẹ́gbẹ̀ẹ́. Ẹ máa dàgbà darúgbó nínú rere, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, bẹ́ẹ̀ gbogbo àrídùnnú yín kò ní di àríbanújẹ́. Ìgbà lẹ́yìn á máa lé sí i, bẹ́ẹ̀ làwọn yóò sì ní pẹ̀dín. Àṣẹ iṣẹ́ mi tọkọ tọmọ tẹbí tará tojúlùmọ̀ gbogbo, ìgbà ọdún ọdún kan. Long life, long life and prosperity.
Celebrant, we wish you happy birthday.